Gbogbo Èkó yìí, ó dà fẹ́ máa tọ́lá káàkiri, ó fẹ́ máa ṣe bó ṣe wù ẹ́, ó fẹ́ máa gbé sọ́mọ́ mi lára.
Mi ò count ẹ̀ as anything, mo believe pé nǹkan tó bá jẹ́ tiẹ̀ tèmi ni.
Nǹkan tó bá jẹ́ tiẹ̀ ó máa jẹ́ tèmi. Ṣé possible ṣé bíi tọkùnrin wà ní?
Mo máa lọ síbi kan, wọ́n á ní kí n máa lọ, wọ́n kó òun padà.
Mr. Bankole, ó di Bọ́lárin. Babaláwo tó ń ṣe fún ẹ, ó gbóná gan o.
Pẹ̀lẹ́ o.
You see, you can still correct the correctables.
Kò sẹ́ni tí ò burú o. Ilé ayé ìgbà jẹ́jẹ́.
Màá ọkọ yín wà handsome gan. Ẹ wà very very lucky gbára Ọlọ́run ilé yín ò ní dà.
Lágbára Ọlọ́run ayé tiẹ̀ dẹ̀ máa dà.
Allahu akbar kabira.
Ó nídìí gbogbo acting náà. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátápátá, gbogbo ẹ̀ náà ti download fún mi.
Fún náà lọ upload ló download gbogbo ẹ̀ fún. Download kẹ̀ láì ṣe MP3, èmi ò download anything fún wọn.
Mo gbé, mo kẹ́ràn. Fisáyọ̀. Irú ẹ̀ la máa máa rí. Kò sẹ́ni tó ń ṣe mí o.